Àgbàlá Gabriel, ẹ wá ń lo style, ẹ wá ń lo oríṣiríṣi scope, ẹ fi ń gba owó. Àìmọye tẹ́ ẹ ti ṣe tí ó ṣe kíni tí ó hàn síta. Ẹ̀yin fúnra yín, ẹ fi style sanjú. Wọ́n ní tí ọba máa jọ́ ṣàká kó jọ́ ṣàká, tí ó máa jó ṣoko kó jó ṣoko, ewu lọ ṣàká ń ṣoko. Ẹlẹ́nu méjì ní nà. Tẹ́ bá fẹ́ máa ràn yàn lọ́wọ́, ẹ ràn lọ́wọ́ kó ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ ti ní ràn lọ́wọ́, ẹ jẹ́ kó máa bá tiwọn lọ. Ṣé ti rí pé oore tẹ́ ṣe ń sin tó padà dẹ̀bí mọ́ yín lọ́wọ́? Fine. Ẹ̀yin gangan gangan, ẹni style oríṣiríṣi lọ́wọ́. Ìdí mo try láti sọ fún yín pé tẹ́ bá máa jọ́ ṣàká kẹjọ́ ṣàká ni pé tẹ́ bá fẹ́ help èèyàn, ẹ ní láti gbé débẹ̀ pé tó wòye bá jẹ́ 20 million, ó yá, 10 million ní tiẹ̀ ń bẹ̀. Tó bá jẹ́ 4 million, 2 million ní tiẹ̀ ń bẹ̀. Ẹ wá ń lo style, ẹ wá ń lo oríṣiríṣi scope, ẹ fi ń gba owó. Àìmọye tẹ́ ti ṣe tí ó ṣe kíni tí ó hàn síta. Àgbàlá Gabriel, number one, máa ń kọ́ blame yín nítorí pé ẹ̀yin fún ara yín gangan ẹ dúró dáadáa. Number one yẹn. Number two, ẹni tó sick gangan fún ara ẹ̀, kí ló dé tó ń gan lè post yẹ s'account tiẹ̀, àbí kó post s'account daddy ẹ̀, àbí account mummy ẹ̀? Ẹ̀yin tiwa, ẹ kájọ tìbí ṣáná kíyèsí ogun. Kò easy láti lè jẹ́ kí account èèyàn strong. Iṣẹ́ rẹpẹtẹ ni, kò sórun, wàá tún náwó lé lórí k'account èèyàn tó lè dúró. Ah, irọ́, kò sí rí ń bẹ̀ bọ́ a gbọ́dọ̀ wo bẹ́ẹ̀ because èèyàn Ọlọ́run ní Àgbàlá Gabriel. Ṣé ń gbọ́, ẹ̀yin tèmi? Ṣé ẹ̀yin understand nǹkan tí mo ń try láti sọ? K'account èèyàn tó lè dúró.
Gabriel, èèyàn wá sọ́dọ̀ ẹ̀, ẹni nílò 13 million láti ṣe operation because ó ní spinal cord injury, kò lè jókòó, so they have to be carrying her. They now brought her to you for you to help her, and you were able to raise 8 million for her. Eh? O raise 8 million fún nìyẹn. Apparently, wọn lówó tó tẹ̀ kọ́kọ́ raise was 2 million. Gẹ́gẹ́ yẹn ní 2 million ni. Ọjọ́ kejì ọtọ́ tán raise owó lẹ́dẹ̀ tí ló ń gbowó yẹn lọ́wọ́ girl yẹn. What kind of human being are you people? Ṣé ẹ̀ ní omi àtẹ̀jẹ̀ tó ń flow lára yín ni? Ó wá ní lady yẹn wá sọ wípé ẹ wá bá òun pé ẹ fẹ́ ra epo sínú bọ́ọ̀sì méjì. Báwo lẹ ṣe ń ra epo kẹ́ tó help lady yẹn? Wọ́n lẹ ní oúnjẹ kan tẹ máa ń ṣe lóṣooṣù àbí lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ ní kí lady yẹn kó ₦850,000, ẹ gbà lọ́wọ́ ẹ̀. Who does that? Who does that? Nàìjíríà má gbàgbàkúgbà o. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú mi nígbà ọ̀rọ̀ Muyideen tí mo sọ̀rọ̀ bọ̀bọ̀ yìí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bú mi, gbogbo yín lọ́lọ́run máa bá mi wá rí tó máa kàn yín kù. Àti gbọ̀rọ̀ Muyideen ni mo ti sọ fún yín pé this guy is a scam. I can say it with my full chest. You know, usually I won't come out like that, but I will come out. This guy is a scam. Even ohun mo ṣe ń sọ fún yín tó ṣe ń ká mi lára, ó ní 1,000 dá, ó ní 500 ń dá. Àwọn tó jẹ́ pé àwọn gan ò ní, àwọn tó yẹ kéèyàn fún gan, wọ́n mú nínú kékeré tí wọ́n ní, wọ́n sì ń fún òde ń gba òde ń jẹ òun làánú ẹ̀ ṣe ń ṣe mí. Ọjọ́ alẹ́ ò lè da àfi tó bá yẹ pé o change ìwà ẹ lókù. Tó bá live lọ báyìí, ọjọ́ alẹ́ ò lè da because owó onírú, owó aláta tó ń gbà yẹn, tó ń fún ẹ, tó ń gbà yẹn, ó mọ̀ wípé inú account ẹ ló máa ń dáwó sí tẹ́lẹ̀. Inú account ẹ ló máa ń dáwó sí tí wàá ṣòwò yẹn yamayama. Ìgbà ọ̀rọ̀ Muyideen, inú account ẹ ló gbowó Muyideen sí. Ó wá ń fún Muyideen, ó wá sọ Muyideen di baby tó ń fún lówó ẹ̀kọ́, owó àkàrà lójoojúmọ́. Àwítán, ó lọ wáyàwó wá ní ẹ ta ni ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tì? Ta ni ò mọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu káwa tì? Ó wá ní ẹ Muyideen ni wọ́n ríra wọn nínú ṣọ́ọ̀ṣì ni. Are we babies? You instigated everything. Ẹ lọ wo fídíò, mo sì come across the video Muyideen yẹn lọ́jọ́ wedding ẹ̀. Àánú bọ̀bọ̀ yẹn ṣe mí from the bottom of my heart. You can see, ó dàbí ẹni wípé ẹ mọ bí comfort èèyàn ṣe nǹkan, because ìgbà tí Muyideen yẹn, gbogbo owó tó dá fún owó ẹ̀ ló wà. You did whatever you want. You squandered that guy's money. You were now treating him like a slave. I don't even know why you have not been cancelled. Òun na àgbàlagbà, òun na àgbàlagbà. Gbogbo ẹ̀yin Muyideen obo. I'm sure Muyideen is older than you. I'm very sure. If it is true that you are 32, then Muyideen is older than you. Ó dẹ̀ na àgbàlagbà. Wọ́n ló òun bá wí ẹ̀, ó pẹ́ dé ha. Ẹ̀yin kan dẹ̀ ṣe ń support ẹ̀, ẹ̀ rí pé nǹkan tó ṣe ò dáa. Problem tí mo ní pẹ̀lú wá ń gbà mí ni wípé tí èèyàn bá ṣe nǹkan tí ò dáa, as long as tí ò bá ti kàn wá, a máa ń gbójú kúrò. We wait fún láti kàn wá. Problem tó wà ń bẹ̀ nìyẹn. Tí Muyideen bá jẹ́ ẹbí yín ni, tó bá jẹ́ àbúrò yín ni, Tó bá jẹ́ àbúrò yín tó jẹ́, will you be happy the way he was treated? As at the time Muyideen was leaving Agbala Gabriel, he was worse off than when they pick him up. Nobody can tell me otherwise. Because as at the time Agbala Gabriel picked him up, Muyideen was independent. He doesn't have money, but he was independent. He was living his life the way he pleases him. You went and took him that you wanted to make his life better. Look at what you did to that guy. Lẹ́yìn Muyideen ló wá ní ògbówó s'account mọ́. Ibẹ̀ kan mo tẹ̀lé èèyàn kan tó ní àìgbà tí mo rí woman kan tó ní àìgbà tí ò ti gbowó s'account mọ́ làwọn ṣe tún bẹ̀rẹ̀ sí ní dáwó fún padà pé after all kò gbowó s'account. But ẹ ti gbàgbé ipe they know how to manipulate these people. Even if owó yẹn account wọn náà ṣe sí, they know how to manipulate them and still collect the money. Example ẹ̀ la rí. And I'm glad that this girl spoke out. I'm very glad. Ó wá bọ́ síta, ó wá ṣe fídíò lẹ́nìí, very nonchalant, very pompous. Ó ní ẹ wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni. Ó ní anyway, pẹ̀lú gbogbo ariwo tó ń pa náà, wọ́n tún sì dá 4 million fún ẹlẹ́ni wọ́n máa dà. Ah, ah. Kò kí ń burúburú kó má kéèyàn kan mọ́ yàn, wèrè kan á ṣìṣẹ́ kù mọ́ ẹ̀ tó máa fún ẹ lówó. Bẹ́ẹ̀ ni mo sọ, mo sọ ni. For you to come out and confidently say wọ́n sì dá 4 million fún mi lẹ́nìí, ó láwọn kan gan pé nǹkan sọ fún òun wípé má worry, a máa dáwó fún ẹ lọ. Ẹ bá mi bí Gabriel, iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe? Ìlú òyìnbó, our pastors here, they have a job. They are pastors, but they have a job. They will even give from owó oṣù títí wọn tó ń gbà. I'm making an example of my pastor and my pastor missus. Èlò mò ń dá ṣọ́ọ̀ṣì? Ẹ̀yin ẹ jẹ́ kí December dé, wọ́n máa ru oúnjẹ wá, ru gbogbo ẹ̀ wá síbí. Nígbà míì mo máa ń feel bad gan pé, ah, èlò mo dá tí mo gbàdúrà eléyìí? They are using their own money to fund the church. But ẹ̀yin pastors Naija, gbogbo òṣòro yín inú iṣẹ́ yẹn lè máa kó sí. Ẹ̀ ní ṣiṣẹ́. You guys don't want to work anymore. You're lazy, lazy bunch ní gbogbo yín. Adẹ̀wí tán, mo rí kan obìnrin nínú wọn kan tó ti pẹ́, tó ti wà lẹ́nu, tó ń ṣe 419 àwọn èèyàn yẹn, tó bọ́ta, tó tún bú àwọn tó ń dáwó. Mi ò dárúkọ o. Ó bọ́ta, èyí obìnrin àárín wọn, ẹ ti mẹni tí mò ń sọ, àǹtí ẹfú. Ó bọ́ta, wọ́n ya káyámà gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwó. Ah, inú mi dùn gbà tí mo rí. Olólùwà ṣeun, ẹ̀yà káyámà àwọn tó ń rí nǹkan fowó ṣe. Àǹtí yẹn ní kí ni èlò lẹ dá, èlò gan lẹ ń dá tẹ́ máa pariwo pé ń dáwó? Ẹ rò pé owó yín la fi ń dán ni. Irọ́ dẹ̀ ni, owó yín náà fi ń dán. Tó bá lówó yín kọ́ náà fi ń dán. Ẹ̀yin ẹ má dáwó, don't send money fóṣù 6, kẹ́ wá rí bóyá wọn ò ní kó gbá wọlé. Owó yín náà fi ń dán. Ṣe rí reverse psychology lobìnrin yẹn ṣe lọ́jọ́ yẹn? Ṣe rí reverse psychology lobìnrin yẹn ṣe lọ́jọ́ yẹn?
Agbala Gabriel, wọ́n kọ́ máa cash out, but you don't have sense. Ọpọlọ olè lásán òun ni púpọ̀ nu yín ní ẹ ní sense. When I listen to some people and the way they behave on social media, màá dẹ̀ máa wonder. Kò ń ṣe pé kí ọmọ ọ̀rọ̀ sọ nìkan, ṣe ní sense? Ṣe ní sense? Nísìnyí púpọ̀ nu yín ò lè jáde because ẹ ti bá wọn pe Muyideen aláìmoore. Òun ló mọ nǹkan tó rí, òun ló mọ ẹ̀ṣẹ̀ tó fẹ́ máa fòun gbà, òun ló mọ ọ̀rọ̀ tó fẹ́ máa fòun pa. Kò dẹ̀ fẹ́ wà lára arún nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó pè é kó lọ máa, ó ló pè òun kó lọ máa live life tóun live ju pé kóun wà bí tòun yóò òun. Síbẹ̀síbẹ̀ náà, ẹ̀ ń pè lálá, ẹ̀ ń gba ìyàwó tẹ́ fún mi. Òun ó náà kọ́ lòun fẹ́ yàwó. Tó bá pé ìyàwó òun ni, bóun ṣe sọ pé no, ó máa tẹ̀lé òun ni. Ẹ station everything, ẹ program, ẹ kọ script nílé ayé ẹni ẹlẹ́ni. Òun sùtù ẹ, ó wọ̀ fẹ́ ẹni ẹlẹ́ni. You are not true, you are very selfish. Ìwà àtìyàwó ẹ ìkànnì yín. Day. If you have one when you were growing up, go hold her for leg. If you have Ìyá Àdúrà when you were growing up, go hold that. You should be see all this new generation where they sleep on TikTok, wake up on TikTok, they will wear this thing on the head. They are collecting people's husband. They are doing boyfriend and girlfriend with people's husband. Your husband is coming from abroad. Ó mọ̀ pé ó ti máa ń wo page kan tó ti ń ṣe èmẹ̀. Wọ́n máa do, wọn ò kí ẹ̀, wọ́n máa do. Ilé tó jẹ́ pé nígbà yẹn, ọmọ yóò obìnrin tó jáde tó pè lórúkọ tó ń jẹ́ ni. Nígbà tó young, wọ́n ní serial rape ni. Nígbà tó young, àwọn kan díjú lọ lajú lọ rí pé ó ti di pastor lórí Facebook. Social media má máa ń sọ àwọn èèyàn di kinní. 8 million is enough. Ẹ kò lè ní 8 million gan lọ́dọ̀ AK, kó jẹ́ pé under AK ló wà, kí AK má lè pledge fún un pé ẹ má treat ẹ lọ́sẹ̀. Nǹkan tó bá gbà ní sùn níbí báyìí, nǹkan tó bá gbà sẹ́ ẹ jọ̀ọ́. AK ò lè ṣe ṣó ọjọ́ 2 kí 3 million má pè.
Ṣe show ọjọ́ 2 míì kí 6 million má pè, because àwọn èèyàn fẹ́ rí doings, àwọn èèyàn fẹ́ rí action, àwọn èèyàn fẹ́ rí results. Ó kò dáyọ̀ jòkó síbi bẹ̀yẹn látijọ́ ètò sick. Ẹ wá ń gbowó epo, ẹ ń gbowó ata, ẹ ń gbowó àwọn arúgbó. Ẹ ṣé àwọn arúgbó tó wá bẹ̀ àtòun tó wá bẹ̀, ta ló nídìí owó tó ń gbà lọ́wọ́ ẹni ẹlẹ́ni jù? Tí ò bá kí n ṣe pé ó lè kà sórí gbogbo ẹ̀, mo ò fẹ́ dá sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ máa ń ṣe charity yẹn tẹ́lẹ̀ bó ti Àgbàlá Gabriel tó ò bá ti ní empathy.
Eléyìí gbẹnu tán o. Oríṣiríṣiì là ń rí tá a sì ń gbọ́ lórí ẹ̀rọ ayélujára o. Ẹ̀yin èèyàn, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run o. Hey, ẹ wo arákùnrin tẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí, ó ń lọ́wọ́ ìjọba tẹ̀ o látàrí bí ṣe ń ṣiṣẹ́ ìyanu tiẹ̀ nínú ìjọ tó lòún dá sílẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ o, nǹkan ń lọ lábẹ́ ọ̀run o. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel tó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, wọ́n tó jáde o, wọ́n tó sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ nípa arákùnrin Àgbàlá Gabriel. Kí ni wọ́n sọ? Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bíi, pàápàá jùlọ arákùnrin tẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí tó lòún ṣiṣẹ́ ìyanu nílé ìjọsìn. Ẹ̀yin èèyàn, bó o ló ṣe ń ṣiṣẹ́ ìyanu ẹ̀? Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, a kí yín káàbọ̀ sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Ẹ̀yin náà tẹ subscribe button yín kẹ́ lè mọ̀ jàǹfààní lóòrèkóòrè bàbá tó ṣe fúnra wá. A kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wà pẹ̀lú wa, tẹ́ ti di family lórí ètò Kúnlé Ìjẹ̀ṣà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tẹ̀ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Etí tẹ̀ fi ń gbọ́ wa, etí náà ò ní dì. Ẹ wo, ẹ má wàá gbàgbé àdéhùn àlà ń mọ́sẹ̀ lórí ìkànnì wa pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́. Tọ́ ẹ̀yin èèyàn, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run o, kódà rẹ́rẹ́ ń rún. Ẹ gbọ́, wọ́n ní àìrìn jìnnà láìra bukú ọ̀kẹ́rẹ́ o. Eléyìí tó ń lágbára o, ó gbẹnu tán. Ṣùgbọ́n ẹ má wàá jẹ́ ń gbà yín lákòókò. Ẹ jẹ́ ká gbọ́ arákùnrin yìí tó pe rẹ̀ níránṣẹ́ Ọlọ́run látàrí bí ṣe ń ṣiṣẹ́ ìyanu ẹ̀ ní ilé ìjọsìn ẹ̀, pàápàá jùlọ gbogbo ohun tẹ́ tó sọ nípa arákùnrin Àgbàlá Gabriel. Gbogbo ẹ̀ náà rèé, ẹ jẹ́ ká gbọ́.
What's your name?
Fadansi Ọláríwájú.
Fadansi.
Ọláríwájú.
You are from where?
From Ilesha, Osun State.
What do you do for living?
I'm a pastor.
Pastor in which church?
God's Favorite Ministry, Ilesha.
Are you a trained pastor or you just like to be pastor? You You are a trained pastor.
I'm a trained pastor. Yes, sir.
But you're not by call.
God called me. And Yes, sir.
God called you. Okay. From where you are trained?
I trained under Prophet Dr. Tosin Odeyemi for Igbami Prophetic Outreach, FAPO, and I trained under Prophet Dr. Lumiwa Kogun, God Center Ministry.
Which school of theology?
Babajide School of Prophet and Evangelist.
Babajide.
School of Prophet and Evangelist.
Which church?
CAC.
CAC. But now you are not in CAC.
No, I operate independent ministry.
Independent ministry.
Yes, sir.
What brought you out from CAC?
No, bí mo ṣe parí school tí mo sáfà àwọn ọ̀gá mi tó mo kàn bẹ̀rẹ̀ ministry tèmi.
Bẹ̀rẹ̀ ministry tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, wulẹ̀ lọ sí service lọ́dà CAC.
Okay. How many times they've arrested you when you started your ministry?
They have invited me once. Once, sir.
Once.
Yes.
Where?
At Ilesha.
What happened then?
Ìgbà yẹn wọ́n sọ pé à ń ṣe fake miracle.
Are they saying you are doing fake miracle or you did it that time? Just go straight.
That time, that's 3 years back. I did it once.
You did fake miracle. How do you Tell us how you did it that time?
Once. You remember? I heal a madman.
Really a madman.
Yes, sir.
But the person is not really mad.
He's mad, but not that much like that.
Tell go straight.
How did you plan it?
Tell us how you plan it so that we know what actually happened. Tell us how you planned it. Ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀.
That is 3 years back. So I fún wa ìgbà mi ní ṣiṣẹ́ bẹ̀rẹ̀ ni. So wọ́n fún wa lẹ́nìkan ní obìnrin ni. Ìgbé kó ṣe bí wèrè.
Kó ṣe bí wèrè.
Bẹ́ẹ̀.
Ta ló fún ẹ nígbà yẹn?
Ní Bọ́lá lórúkọ ẹni yẹn. Èkó ló wà, orí fún láti máa ń sọ̀rọ̀. So we have lose contact. Ó ti pẹ́.
Speak louder.
Ó ti pẹ́, we have lose contact.
Wọ́n pàtó fún ẹ ní orúkọ ẹnìyẹn. Ó wá wá bẹ́ẹ̀ nílé ṣàbí.
Bẹ́ẹ̀ ni sir.
Ó wá pretend bí ẹni pé ó dress bí ẹni pé wèrè lòun.
Bẹ́ẹ̀ ni sir.
Ok. Báwa ló ṣe ṣẹlẹ̀ ìgbà tó dress?
Mo pray fún náà ní ara ẹ̀dá ìyá.
Ṣé ní àárín congregation ló ti pray fún ni àbí báwo?
Bẹ́ẹ̀ ni sir.
Ààrẹ dẹ̀ yá.
Bẹ́ẹ̀ ni sir.
Yàtọ̀ fún yẹn ńkọ́?
That is it.
Láti sọ.
That is all I did.
Nígbà tá a rẹ̀ yá, kí ló wá ṣẹlẹ̀ ní nígbà yẹn?
People now, tell us now.
Kò sí nǹkan lẹ́yìn tá rẹ̀ yá náà, kò sí nǹkan tó ṣẹlẹ̀. Ọjọ́ kejì náà ni wọ́n wá arrest wa ọjọ́ kejì.
What does that
Àgbàlá Gabriel, ẹ̀gbọ́n kan tó tún ṣe, ó mà ti scam èèyàn kan, ó scam èèyàn kan. Ẹbọ ibẹ̀ yẹn tiẹ̀ kọ́ lèmi tiẹ̀ ń lọ. Ṣé ẹ rántí pé ó gbowó lọ́wọ́ wa ń gbà yẹn, wọn àti Artway Global tán láwọn fẹ́ kó yín lọ Jerusalem? Ẹ̀yin àti talẹ́jọ́ ló ń gbà yẹn náà. Mo ń bọ̀rẹ́ mi sọ̀rọ̀ lórí fóònù ni o. Mo wá gbọ́rẹ́ mi sí kọ́.
Èmi àti màmá, grandma.
Grandma
Pẹ̀lú àwọn kan láti lọ, grandma ẹ̀, grandma bàbá Joshua.
Ok, ìyá ìyá ọkọ mi.
Grandma ọkọ ẹ̀.
Ok, now níbo náà owó kí náà gbà lọ́wọ́ wa?
Owó Jerusalem.
Níbo náà wá kó yín dé?
Jordan.
Jordan. Ìgbà tẹ́ wà lọ́hùn yẹn, kí ni Àgbàlá Gabriel ló ṣẹlẹ̀ tó fi ṣó fi yín lẹ̀ síbẹ̀ àbí kò fi yín lẹ̀ síbẹ̀?
Ah ah. Ṣé bí mo sọ ń gbà yẹn, Àgbàlá Gabriel, wọ́n sọ pé ìyàwó ẹ̀ sick n tí wọ́n fi purọ́ tán fi tí Àgbàlá Gabriel ọjọ́ kelòó ló sá lọ. Mo dẹ̀ sọ fún Gabriel náà, mo ń sọ fún nínú mọ́tò nígbà tó ń gbé wa lọ tọ̀ ní Jordan. Mo ní ẹ wá, mo ní iṣẹ́ ìránṣẹ́ yín, mo ní ṣe mọ̀ pé kò pé àfikọ́ jìyàn o. Mo ní kíní la Jerusalem lálá ń lọ, mo lè kó wa dé Jordan. Mo nígbà tá wa dé Jordan, bí nǹkan tiẹ̀ ti sọ fún wa pé mummy, ẹ sọ̀rọ̀, ẹ free láti sọ̀rọ̀, ẹ̀yin lẹ lóko yín, tó bá wù yín ni kẹ́ ẹ ṣe, tó bá wù yín ni kẹ́ ẹ sọ, kẹ́ ẹ náwó yín. So mo wá láti máa sọ fún nínú mọ́tò wípé ah, ẹ náà lọ Jerusalem, à ń lọ Jerusalem, àdébẹ̀ ìjọ wo la wá ń lọ Jordan la ṣà ń tọ̀.
Hold on, mama, mo phone.
Ẹ ló wá ní ẹ n tó ṣẹlẹ̀ ni pé Israel wọ́n jà, wọ́n ń ṣe báwọn ṣàbùnì. Ẹ bá ti sọ, èmi àti woman kan la ṣáà ń sọ̀rọ̀ ọjọ́ yẹn, là ń bú wọn, là ń sọ̀rọ̀ pé kí ló dé, ẹ gbé wa débi tá la àṣé irọ́ ni. Ìgbà tó máa di ijọ́ kelòó tó rí pé gbogbo wa ti yarí pé a máa gbowó wa, bọ́n ṣe purọ́, wọn níyàwó ẹ̀ sick, wọ́n wá ní ká tún máa dá, wọ́n tún gba owó, wọ́n gbowó lọ́wọ́ ìyá tájọ mú hòtẹ́ẹ̀lì, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Ọjọ́ kejì báyìí, the next flight, Àgbàlá Gabriel mú tó fi sá padà sí Nàìjíríà.
Kí ló ṣẹlẹ̀ tó fi
Àṣeyàwó ẹ̀ ò sick. Ó ní wọ́n ló níyàwó ẹ̀ sick.
Ó níyàwó fẹ́ ṣe operation àbí? Ó dàgbẹ́ sọ fún mi
Ó níyàwó ẹ̀ sick, wọ́n fẹ́ ṣe operation. Later later ní kíní wá ń sọ fún mi, ẹ̀tọ́ wá ń sọ fún mi pé madam, ẹ̀yin nìkan ló ń sọ fún ọ wípé kò sí ní tó ṣe ìyàwó ẹ̀ o, wípé torí ẹ ti sọ̀rọ̀ sí wípé kókó wa dé Jerusalem, ẹ ti sọ̀rọ̀ sí nínú mọ́tò, òun ló ṣe kó wa, òun ló ṣe sá lọ.
Mummy.
Ó sá lọ.
Mummy.
Àwọn èèyàn dáwó, wọ́n dá owó wọ plane padà fún un, dáwó fi owó fún
Kí lèmi ṣé mo yarí bí àbí mi yarí? Ṣé mi ní màá lọ report ẹ̀ fún yàrá dé nǹkan kan pé mo ní màá lọ pariwo síta, máa ṣe gbogbo ẹ̀? Ṣé mi ò sọ?
Ṣé o report ẹ̀ fún Ìyálájé ni tí wọ́n lọ́mọ mi ló da ọmọ mi pé kí n jọ kí n má bẹ́ẹ̀ tó ń pariwo, tó bẹ̀rẹ̀ sí jà, tó níwàá lọ gbé sáyé pé scam ní gbani àwo ni kíní Àgbàlá Gabriel kíní gan ló ń sọ Artway.
Mummy.
Tí mo sọ pé kì máa ṣe Artway, pé máa yìí ni.
Pé àgàlà, èmi tẹ̀ rò pé Artway yẹn tó jẹ́ travel agency yẹn ló scam yín. Ẹ̀yin lẹ́sẹ̀ wá ń sọ fún mi pé kì máa ń ṣe Artway, pé Àgbàlá Gabriel ni.
Àgbàlá Gabriel ni, Àgbàlá Gabriel ni, kì í ṣe Artway.
Mummy, ó ti tó, ó ti tó, ó ti tó, mi fẹ́ kẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ wo, màá máa pè yín later. Ó ti gbá àwọn èèyàn lọ rẹ́kẹrẹ́kẹ́. Mo kàn mọ́ ń sọ fọ́ọ̀rẹ́ mi, mo wá ní pé ah, pé màá gbé yín tí kò mọ̀ pé tí bá sọ yẹn láti lẹ̀ ẹ̀ ní dá mi lóhùn. Ó dàbọ̀, màá pè yín later.
Ó dáa.
Yes ma, yes ma. Àmọ̀rí ẹ ti gbà bẹ́ẹ̀ gbọ́.
Àní kò ní yí Àgbàlá Gabriel sẹ́.
Ẹni tí Àgbàlá Gabriel ti scam lélẹ́yìí o, tí bá mummy wọn, àwọn ìyá arúgbó méjì.
Tí mo bá tú tí mo bá tú kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀rọ̀ sílẹ̀, mo mọ̀ pamọ́ wọn lẹ́nu. Ọ̀rọ̀ pọ̀ gan-an, ọ̀rọ̀ pọ̀, nítorí ìgbà yẹn mo pariwo, mo ní máa pe àwọn blogger, wọ́n máa gbé yín síta, wọ́n máa ṣe yamayama làwọn èèyàn. Ó wá sọ fún mi nígbà yẹn, ó ní pé iṣẹ́ ìránṣẹ́ lélẹ̀, ìpè lélẹ̀, pé kò lè dàrú.
ay tó sọ wípé òun pariwo Àmọ̀rí ay Torí òun sọ lánàá pé Àmọ̀rí, before your platform join judge, you always ask for evidence.
Nǹkan kan.
Ay jọ, don't call me o, máa bọ̀ mí torí you always say your platform for evidence.
Àgbàlá Gabriel is a scam. Àgbàlá Gabriel is a scam.
Ay come Ẹ sí ṣọ́ọ̀ṣì ọmọ pé ẹ̀ ń wò mí lọ́dẹ̀ ń pa o.
The earlier the better.
Ẹ̀yin tá lè wò mí lánàá, ẹ̀ ń wò mí o. Ẹ̀yin tá lè rí mi lánàá.
Can you imagine?
The earlier the better.
Bẹ́ẹ̀ máa gbọ́ ẹ kí mi bá wọn gbé àwọn fídíò kan wálẹ̀ lórí péjì mi lórí Facebook.
Káwọn èèyàn pariwo síta. Ìyá mi
Mo now dare you, èmi nìkan ni mo gbé ni.
Tí mo bá ṣe fídíò yẹn, àmọ̀rí, tí mo bá ṣe voice note yẹn, tí wọ́n á send ẹ̀ sórí WhatsApp number yín, ẹ máa rò pé mo doctor ẹ̀ ní mo mọ̀ máa send ẹ̀ ní. Àbúrò mi tí mo kọ́kọ́ pè tó gbé fóònù fún mọ́ sí mi yẹn, òun ló sọ fún mi pé
Ẹni fún ọ̀sán àdìjẹjà rẹ ọjọ́ àkújọ mẹ́ta ilé ìkan tẹ̀sán yìí kan mò ń bá gbé lọ sórí Facebook létà létà.
"Ah, Àgbàlá ti cast."
Bẹ́ẹ̀ ni mò ń bá ẹ gbé lọ.
Àgbàlá Gabriel kọ, Àgbàlá orí ibú ni.
Hey, ó ga o.
Tọ́ ẹ̀yin ẹ̀yẹ wa káàkiri gbogbo àgbáláyé níbi tẹ́ ẹ ti láǹfààní àtòrí ọ̀fẹ́ tẹ́ ẹ ti ń gbọ́ wa, tẹ́ ẹ ti ń wò wá, ọ̀rọ̀ rẹ o.
Tá a tó ní ká tó mú wá sí etí ìgbọ́yìn rè o. Ntẹ́yìn náà bá nílé ròǹgbà látàrí fọ́nrán tẹ́ ti gbọ́, pàápàá jùlọ lórí arákùnrin tó pèrè níránṣẹ́ Ọlọ́run tó lòún ṣiṣẹ́ ìyanu, àti nípa ọ̀rọ̀ tó ń jà rìnrìn nípa Àgbàlá Gabriel. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa gbọ́ èròǹgbà yín lábẹ́ comment wa. Ibi tá a fi àdàgbẹ́ tó ìsọlẹ̀ sí rè, bó bá tó ṣe ń lọ, àtọmọ́ mu wá lọ́lọ́kan òjọ̀ kan. Àdéhùn wa náà là ń múṣẹ̀ lórí ìkànnì wa pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé là á mọ̀ mú wá lọ́lọ́kan òjọ̀ kan sórí ìkànnì wa, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́. Ẹ má wàá gbàgbé, ẹ tẹ subscribe button yín. Àdúrà wa sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà ni pé a ní ṣìṣe o, a ní síwàwò. Ire báyìí lójú owó rí, ire lójú ọlá rí, ire lójú gbogbo wa ò mọ̀ rí o. Ìpàdé wa bí oyin, ó dàbọ̀. Tọ́ ẹ̀yin èèyàn, eléyìí tó gbẹnu tán o látàrí àwọn àṣírí tó ń tú lórí ẹ̀rọ ayélujára. Arákùnrin tẹ̀ ń wò lójú awóhùnmáwòrán yìí ló ń ṣiṣẹ́ ìyanu nílé ìjọsìn. Ẹ̀yin èèyàn, nǹkan ń bẹ lábẹ́ ọ̀run o, àfi k'Ọlọ́run kó máa ṣọ́ gbogbo wa. Ìṣọwọ́ táwọn èèyàn fi wá ń wówó báyìí ó lágbára o. Kódà ọ̀pọ̀ àwọn èèyàn sí ẹ̀ ní ò bẹ̀rù ẹlẹ́dàá wọn tí wọn ò bẹ̀rù Ọlọ́run mọ́. Kí tó ló ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel? Ẹ súnmọ́ bí ẹ wá gbọ́ lórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín rè tẹ́ bá ìkànnì pàdé, a kí yín káàbọ̀ sórí ìkànnì wa. Tọ́ ẹ̀yin náà ẹ tẹ subscribe button yín kẹ́ lè mọ jàǹfààní lóòrèkóòrè bàbá tó ṣe mú fúnra wá sórí ìkànnì wa. Àdéhùn wa wá là ń múṣẹ pé gbogbo nǹkan tó bá ń lọ káàkiri gbogbo àgbáláyé làá mọ̀ mú wá sórí ìkànnì Kúnlé Ìjẹ̀ṣà, tẹ́yìn náà tẹ́ mọ̀ fojú ara yín rí, tẹ́ sì mọ̀ fi etí ara yín gbọ́ bó ṣe ń lọ lórí ìkànnì wa.